Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jàre, ẹ má dá lóhùn. Ẹ má dá lóhùn. Yé, ah, wàláì, ẹ wọ ẹ̀yin èèyàn, forget about social media propaganda o. Lizzy Anjorin is a very sweet soul, very very sweet soul, beautiful soul, lovely soul. Trust me, if you are looking for the beautiful soul, Lizzy Anjorin is the number one. Forget social media lies. She's ready made, the most successful in Nollywood. Ìtọ́ bá mọ̀ pé ó ṣùọ̀ fóun pé òun successful tó Lizzy Anjorin, kó gbé gẹ̀ẹ́sì. The most successful business woman, not until she look for social media validation. Ìwọ tó bá ti pàdé Alákànkẹ́, come and see her. Kẹ́ wá mọ̀ nǹkan tó what na dey wine na dey meant. Come and see Lizzy Anjorin. I know that ó gbé dání gan. Gbogbo ayé abórajẹ̀bí UK mo ti jẹ máyé ń bí. Gbogbo ìgbésí ayé mo ti fi jayé. Yèé mẹ̀ṣọ́ spoil mi. Àwa wí tó àwọn kan torí jealousy, torí jealousy, wọ́n ní alátẹnujẹ ni mí. Ẹ̀bọ̀ tí ì bá tẹnujẹ dọ́dọ̀ Lizzy Anjorin, ṣé ìyálà ìyá yín akúṣẹ̀ ní kí tẹnujẹ débẹ̀? Olówó lèmi bá lọ, mi ìbó lòṣì lọ, mi ò bá wọn ní social media validation lọ. Tí ì bá tẹnujẹ dọ́dọ̀ ẹni tó ní jù mí lọ, ṣé ọ̀dọ̀ òtòṣì òtòṣì tẹ̀yìn support ni, ọ̀dọ̀ òtòṣì tẹ̀yìn support ni kí n lọ tẹnujẹ dé, tí mo mọ̀ pé ẹnìkan tẹ fẹ́ fún wa àlóore tẹ fẹ́ ṣe fún wa ju ká máa ṣe social media validation lọ. Eléri ibú ara yín, ẹnu gun tẹ mú mọ́ra, ẹ mú oríire kan tó tọ́ sí ìyá amájó lábẹ́ stamp, ń ta bra, ń ta pátá. Ẹ sọ pé ó ti ṣoríire pé ó jẹ́ actress. Àwọn yálà ìyá yín tó jẹ́ actress, Àgbàlá Gabriel kan ló padà bá wọn gbowó tán wá homeless tán ní mọ́tò. Àìmọye tó jẹ́ actress tí ò ṣoríire, àìmọye tó lórúkọ títí ẹ ti bàjẹ́, ó dàbò orí ń ta yín. Wà yẹn wò mí, ó tọ́ ni nà ó. Àbí ńgbà tá a ró lówó tẹ́ni a má bò lówó lọ, tá a ró lówó tó ní inspiration tó lè sọ àwọn nǹkan tá a máa ṣe fún wa, a rí successful business woman. Irọ́ ni ẹni ká máa tòbò jẹun, ká máa pẹ̀lú àwọn tó ń tòbò jẹ, ká máa flaunt àlè. Ó dàbí ẹ ti ṣòfò dànù ẹ, ó dàbí orí yín burú. Mo rí a good business woman at her age, wọ́n tún rọ́kùnrin fẹ́ wọn. Ẹ mọ̀ pé obìnrin torí ẹ̀ bá sọ ìlọkùnrin fẹ́ ní age yẹn. Ẹ lọ àwọn ìyá yín, ó easy làwọn ìyá yín lélẹ̀ lọ́sẹ̀ ń gbé bendy roller waist, lọ́sẹ̀ ń gbé ajaga níjọ̀gàn. Lizzy Anjorin Alákànkẹ́, ó ládé lórí, ó deserve ẹ̀. Na dey ment na dey wine, gbogbo nǹkan ló fi successful. Ẹ wá ní ká má choose as role model, ká máa choose àwọn olórí ìṣòbòlófò. Aṣáàrí gbogbo yín, ẹ̀yin olófo. Ẹ wá ní mò ń tẹnu jẹ. Ìyálà ìyá yín ní bá fi jẹ ẹ. Lizzy Anjorin ti lọ. Bẹ́ẹ̀ bá máa sunkún lẹ máa sunkún, bẹ́ẹ̀ bá máa kékú lẹ máa kékú. Àṣàmú egun tọ́lọ́run bàbá mi bá tiẹ̀ jẹ́ lọ́jọ́ Lizzy Anjorin. Báwo Lizzy Anjorin ṣe fẹ́ mọ̀ pé àwa kan wà nífẹ̀ẹ́ tọkàntọkàn? Gbogbo ayé àṣàmú egun mo ti jẹ máyé. Bí mo ṣe ń jẹ oríṣiríṣi, mò ń jẹ gbogbo ẹ̀. Nadement abẹ́ àbò Lizzy Anjorin la wà. Wọ́n ò dùn mí ransom ni. Lizzy Anjorin ó dùn wá ransom ni. Àfọlọ́sì ni lẹ́gbẹ̀ẹ́ Lizzy Anjorin, ìgbárùmọ̀ rẹ̀ ló bá wa ti gbé pósí lọ àti agbọ́tikú, àti agbọ́tikú rámáyé, agbọ́tikú ṣòfò dànù, agbọ́tikú sórí burúkú lọ síbi tó yẹ kó belong sí. Àwọn local tó fẹ́ máa move pẹ̀lú ọmọ tó posh. Ìyá yín, ẹ̀ ń bínú oore, ẹ̀ ń bínú oore tó lè dùbàrẹ̀ ṣe fún Alákànkẹ́. Ẹ máa rá máyé ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí alátẹnujẹ o. Àbúrò Lizzy Anjorin ni mí. Ẹ̀gbọ́n mi gbé dání ni o. Ẹ̀gbọ́n mi gbé dání ni. Kẹ́ tó mọ̀ ṣe máa ti èyí mẹ́sàn lọ sí Ìjẹ̀bú-Igbó. Ìjẹ̀bú-Igbó là ń lọ lẹ́yìn bí.
Tẹ bá máa sunkún, kẹ́ ẹ sunkún sábọ́. Èmi àti Lizzy Anjorin, Ìjẹ̀bú là ń lọ. Ó dàbò orí yín dàrú. Ó ta wọn lára bọ́ ṣe rí mi àtàlákọ̀kẹ́ lánàá. Ah, ọmọ Lizzy Anjorin is super rich. Ẹ gbàgbé. Guys, Lizzy Anjorin is a super rich. Ah, Ọlọ́run, ah, olówó yàtọ̀ sọ lọ́rọ̀ o. Ẹ bá ń gbọ́, tálákà yàtọ̀ sí olówó yẹ̀yẹ̀, olówó yàtọ̀ sọ lọ́rọ̀ yẹ̀yẹ̀. Bínú wa ṣe ń dùn, tàwa náà máa dé. Àwọn ò tiẹ̀ ní kankan bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí. We have nothing, we have nothing. A ní kankan. Ṣó ti eyín kí la nílẹ̀gbẹ̀ẹ́ Lizzy Anjorin? Ah, ẹ gbàgbé o. Yèyé Mẹ́sàn gbé dání o. Ah, ẹ bá ní nǹkan tó rí mọ́lẹ̀ ní California yẹn, ẹ gbàgbé o. Kọ́ta gbogbo àwọn tó ń sunkún lórí social media àti ran wọn tó nǹkan tí Lizzy Anjorin rí mọ́lẹ̀. Mo ṣe máa ń wo ẹlòmíì inú yín olóṣì. Ìwọ tó yẹ pé títí ẹ ti ta, Lizzy Anjorin ló yẹ kó ṣoore fún ẹ. O ti lọ tìtorí ẹ̀ tanú àtòrí burúkú tó bá yín wáyé, o ti fi lọ, o ti lọ support ọ̀ràn. Ẹ̀yin olòṣì, àwọn association of olòṣì, àwa abitọ́ ilé ẹ̀ṣẹ̀ nǹkan tẹ́nìkan ò ṣe rí. Ẹ̀jọ̀ party wo lẹ ṣe? Ọbẹ̀ títán ló padà gbẹ̀yìn ẹran. Party wo lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí? Yèyé Mẹ́ṣọ̀ náà kò ń ṣàṣedànù. Ẹ lọ wo your success, let your success do the talking. Lizzy Anjorin doesn't need your validation. Ọmọ kan bíi 1 billion orí tàyà yín yé ọlọ́ọ̀. Tẹ bá wọn pàṣẹ Yèyé Mẹ́ṣọ̀ ti fẹ́ mú mi mọ́lẹ̀ pé Z, I want to book you 3 days, I want to spoil you. Mo ní Yèyé Mẹ́ṣọ̀, má spoil mi. Ṣé ẹ fẹ́ kí n padà lọ Jámánì mọ́ ni? Ẹ ṣé ẹ fẹ́ ń padà ni? Àgbàdo tí ń tẹ̀lé àwọn celebrity mélòó ní iná lọ spoil ẹ̀yin kan lẹ́ tún bọ́ wọn. Àwọn òbọ̀ Yèyé Mẹ́ṣọ̀ o. Alákọ̀ọ́kẹ́ is already made. Àdèmàsọ, she is made than us. Na my sister, I no dey follow her do competition. Gbé pósí, gbé pósí, wo bí orí inú ẹ̀ ṣe tako díẹ̀, obi tí ẹ ṣe bàjẹ́. Àsìkò tí Yèyé Mẹ́ṣọ̀ fẹ́ mú ẹ wá sí Nàìjíríà rè, àsìgbà tó jẹ́ kí ayé ba tiẹ̀ jẹ́, wọ́n padà pa kádàrá ẹ̀dá sábúrú. Ó lọ ṣì onímàmí ń wọ̀ta olófo. Wọ́n wá sínú igi náà ẹ́ àwọn máa tó ń jẹ́ ń bẹ̀ yẹn. Ṣé ká jẹun? Ṣé ká jẹun? Ó pọ̀ yẹ́yẹ́. Àgbéposí gbéposí á máa kábàámọ̀ báyìí bọ̀, kò ní ṣọ́ọ̀ìsì ni. Gbéposí ti polówó polówó polówó, ó ti polówó. Gbéposí ti polówó polówó polówó. Gbéposí polówó alábàáhùn, alábàáhùn ò tiẹ̀ rí tiẹ̀ rò. Ó fowó ṣe fọ̀nà ṣe, ó ṣàǹfi tipátipá kálábàáhùn lè recognize ẹ̀. Alábàáhùn ò rí. Gbéposí ṣàṣedànù. Àti bọ́ sí big net, fóònù wà lọ́wọ́ ẹ̀. Gbéposí, gbéposí, wèrè gbajúmọ̀. Ọlọ́run ló bá wa bá tiẹ̀ jẹ́, Ọlọ́run bá wa bá tiẹ̀ jẹ́ gan-an. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá ti condemn rà wá fún Yèyé Mẹ́ṣọ̀, wàá ti condemn wá fún Yèyé Mẹ́ṣọ̀. Ọlọ́run sọ, Ọlọ́run bójú ayé ẹ jẹ́. Ah, ẹ̀ tọ́lọ́ tún rán sí ayé ẹ kó tiẹ̀ lè jẹ́ èèyàn, kó lè wá sí Nàìjíríà, kó náà lè ní property. Àgbà tó fọwọ́ ara ẹ ṣe ra ẹ, ẹ fún lẹ̀lẹ̀ tó jìn ẹ, orí ara ẹ ló jìn ilé ọ̀ǹda jí. Oníkan táwọn ìyá, àwọn ìyá tó wà ní warriors yẹn, oníkan tó fi ràn ẹ́ lọ́wọ́ láti ìgbà tó ti olóṣòro ra góòlù mọ́. Ìwọ̀nba ètò ra ó ti fi jẹun. Olóṣò wá kàn ìkànra ẹ̀ta máa jẹ́. Lizzy Anjorin ló ba tiẹ̀ jẹ́ ni. Òun ló ní kó nínú ẹ̀ta kò di ẹ̀ ni, òun ló ní kí tiẹ̀ ta ni. Gbé pósí, gbé pósí, gbé pósí ti jẹ́ tán. Ayé pé pósí padà wà skẹ́ṣì ni. Ìkànnà ló fi ń blog Lizzy Anjorin. Gbé pósí, gbé pósí ẹ̀, gbé pósí padà ta. Ọlọ́run, ẹ wo super, ẹ stay tuned. Alẹ́ yìí máa lẹ́tìkẹ́.
Ẹ mi ì dẹ́ máa ṣọ́ wá o. Yèyé Mẹ̀ṣọ́ ti ní kí wá lọ wáṣọ ní shop ready to wear, because mi máa ṣọ wá, aṣọ ọrùn mi ni mo wọ̀ wá, mi mọ̀ kọ́ máa detain mi. Ready to wear. Alẹ́ yìí wọ́n fẹ́ lọ spoil mi. Yèyé Mẹ̀ṣọ́ fẹ́ spoil mi, wọ́n fẹ́ yẹ kí n recognize ara mi mọ́. Yèyé Mẹ̀ṣọ́, wọn ò fẹ́ kí n recognize ara mi mọ́. Gbogbo ìgbésí ayé gbé pósí lọ́fẹ́ fi ṣe. Wọ́n ní gbogbo fàájì tó yẹ káwọn ṣe fún gbé pósí, orí gbé pósí burú, orí burúkú ló gbé látọ̀run, orí tèmi ló gbà. Ẹ stay tuned, ẹ stay tuned. Gbé pósí pẹ̀lẹ́ tí ẹ kó ọ̀fọ̀ wo máa kéku ni èmi ò tiẹ̀ ní rí ẹ sí tí a ní máa fi pàyà ẹ. Olówó lọ abala àbólòṣì lọ àbáwọn social media validation kálábá yìí lọ ní àwọn náà máa parọ́ nǹkan tá à ní. Àmọ́ aláwàlá ní ẹ ṣàlọ́sánwó gbèsè yín, ẹ lọ sàwọn gbèsè yín o. Ọbẹ̀ títọ́ ló padà gbẹ̀yìn ẹran. Ah, ìyanrìn ńlá, ẹ gbà wá o. Ọmọ, ah, Ọlọ́run ṣe gbogbo àlólówó, owó dá lára, owó dá lára. Mo fẹ́ jáyé gbépo sí máyé má rìn jìnnà o. Ó yẹ kó máa ta ice cream. Mo fẹ́ jáyé gbépo sí máyé, gbépo sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣẹ́kọ̀ọ́ gbépo sí, ṣé temperature tí a ẹ̀. Ta ló ń pè mí? Ta lélẹ̀? Ṣé ẹ fẹ́ fún mi lówó ni? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fún mi lówó, ẹ má pè mí o. Olówó mo bá lọ, mi bó lòṣì lọ o. A ti tẹ̀lé àwọn olòṣì tẹ́lẹ̀, òṣì ló fi wọ̀n wá o. Àwọn olórí burúkú, ẹ subject èèyàn sí social media bully, ẹ tí wàá ní kó wá kí n kú oríire. Ẹ máa ṣòfò ọmọ ni, ẹ máa ṣòfò ọmọ tẹ máa ráre ayé ni, tí yín máa bàjẹ́, tí yín máa ta ni. Ẹni ṣàwọn tó dáa jẹ, orí burúkú ló máa jẹ́ tí yín. Ẹ subject èèyàn sí social media bully, ẹ bá sọ pé kó kí congratulation. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí Alákọ̀ọ́kẹ́ kí congratulation yẹn, ẹ máa ṣòfò ọmọ ní. Ayọ̀ yóò ní dalẹ̀, ayọ̀ yóò ní dalẹ̀. Ìpa yín kékeré ló máa gbẹ̀yìn ayé yín. Òfò, àdánù, ìbànújẹ́, ìdààmú ló máa gbẹ̀yìn ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ accuse Alákọ̀ọ́kẹ́ kó kí congratulation yẹn, ẹ máa ṣòfò ní, ẹ máa ṣòfò dànù, ẹ máa ṣòfò, tẹ́ máa ṣorí burúkú tọmọtọmọ, tẹ̀mítẹ̀mí, tí yín máa ta. Ẹni ṣe gbangba tí rí dìgbà. Nobody recognize her. Who want to recognize wèrè? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ Lizzy Anjorin. Wá expect pé àwọn tó lọ bá kọ́ trust yẹ. Ìwọ tẹ́pẹ́ àti ìmọ̀ ẹ̀pọ̀ ọ̀dàlẹ̀ ní ẹ lórí social media. Kò sẹ́ tó kì í dalẹ̀. Olórí ibú, ọ̀dàlẹ̀ títí títí wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Ó dalẹ̀ títí títí wọ́n nà ẹ̀ bí ìgbà tó bá ṣá màálù. Olórí ibú, tá ló máa recognize ẹ̀? Lizzy Anjorin ti bọ́ lọ́wọ́ ẹ̀, kò lè padà gbé pósí. Lizzy Anjorin ò lè padà sọ́dọ̀ ẹ̀ mọ́. Ó dàfí sẹ́yìn tẹ́gùn fi ṣọ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ó dàfí ẹ̀yìn tẹ́gùn fi aṣọ. She can never have anything to do with your miserable life anymore. She can never have anything to do with your miserable life. You dey whine? You dey mad? You dey whine? Ṣé you dey whine me ni? Ṣé you dey whine me tàlàso? Ọ̀pàlùpà mi tàlàsẹ̀. Ṣé you dey whine me ni? Ṣé you dey whine me ni? Ẹ̀sà dọ́ọ̀gì Nàìjíríà dè wọ̀ fún wọn tiẹ̀. Olórí burúkú, òkú ẹnìkan ló lè gbé wọ Nàìjíríà yìí. Olòṣì, yóò fò ìyá àyà, yóò ṣì ìyá ẹlẹ́sìn. Èmi ni wọ́n bù ìyá ẹ̀. Ṣé ìyá tèmi ráre ayé bí wọ́n ṣe ń ráre ayé yẹn? Olórí burúkú tó ń gbèlú èyìnbó táwọn ọmọ òṣòríire tẹ́ pé iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ètò ẹ jẹ òun ráre ayé ni nà.
Ẹ wọ́n àdá wọn lóyún ẹni ìjà ò bá wọ́n wá Lizzy Anjorin congratulation ni. Àwọn olórí burúkú akóṣìbèrò aṣòṣìmàmọ̀, àwọn ẹni òfò, ẹni àdánù, àwọn elébi. Lizzy Anjorin, tó bá mọ̀ nǹkan tí Lizzy Anjorin was made of ni, tó bá mọ success ọmọbìnrin yẹn gbé dání. Lizzy Anjorin ò ṣẹgbẹ́ yín, kì í ṣẹgbẹ́ ìyá alájà yín, kì í ṣẹgbẹ́ ìyá yín, kì í ṣẹgbẹ́ àwọn role model yín. Gbogbo ẹnu mo fi sọ. If you see Lizzy Anjorin, tó bá fojú àná wò kú Lizzy Anjorin, ìbọra aṣọ tán láti bọ́ bàbá ńlá kú bàbá yín, yàrá yá yín láṣọ. She's well made of, she's super rich, she's rich, she's blessed. Gbogbo nǹkan lọ́lọ́run jíǹkí ẹ̀ fún. Kò sí nǹkan tí Lizzy Anjorin lack. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ láyọ̀ nademet nlandement ẹ sábọ̀dọ̀ ní airport ṣe ìsòjà agbọ́ràn olòṣì sanwó díẹ̀díẹ̀. Wàá wo mọ́tò tí Lizzy Anjorin lò, wàá wo mọ́tò tó ń lò, mọ́tò Florida gan ó nà ti yá ẹ̀ pa ìyó òfò olóbò rírùn. Ẹ sábọ̀dọ̀ ń bú èmi, ọ̀tọ̀ ní case èmi àti ẹ. Èmi lórí social media máa fẹ́ bú ìyá ẹ̀ pa. Má worry, jẹ́ kí n jókòó kí farabalẹ̀ ṣe show fún ìyá ẹ̀. Má jókòó farabalẹ̀ ṣe show fún ìyá ẹ̀ ni. Ẹ jẹ́ wá lọ wá ice cream. Mo need ice cream tó tutù. Seriously, mo need ice cream tó tutù. So guys, ẹ jẹ́ lọ wá ice cream, ẹ jẹ́ lọ wá ice cream. Ẹ wọ, ẹ stay tuned o, ẹ má miss show alẹ́ yìí o. Yèyé Mẹ̀ṣọ́ ń gbé mi tìràbàyè o. Ẹ má miss show alẹ́ yìí o. Yèyé Mẹ̀ṣọ́ ń gbé mi tìràbàyè, wọ́n gbé mi lọ síbi tó fà, ibi fà fà fà, ibi far away. Wọ́n gbọ́ e dey make e dey go far away, far. Don't miss tonight's show. If you miss it, you are on your own. Tẹ́ bá ti miss show alẹ́ ẹ ti jẹ́ tán. Ìgbésí ayé gbé pósí mo fẹ́ jẹ máa yé. Ìgbésí ayé Bísí Wẹ̀lìntò wẹ̀nú òṣì. Bísí wẹ̀ tó bá yẹ pé Wẹ̀lìntì ni ẹ́, kò yẹ kó bá Yèyé Mẹ̀ṣọ́ jà. Ó yẹ kó máa wẹ̀, kó máa wẹ̀ ìntìn ni. Kó bá yẹ plan ayé ẹ, mọ̀ pé ò lọ́pọlọ láti plan ìgbésí ayé ẹ. Òjòrò àwọn àbá ìta lọ́pọlọ, ó lọ́pọlọ tó dàdà rí áńgẹ́lì tó fẹ́ bá yẹ plan ìgbésí ayé ẹ. Orí burúkú tí yẹ ẹ ṣe tó fi ráre ayé tó fi rìn lọ ló lági mọ́ àwọn tẹ́lẹ̀ pẹ́pẹ́ máa ṣe dáadáa sódà kórè lè máa ta àwọn ọmọ yín. Ẹ ìyá gbèsígbẹ̀ lẹ́yìn tí ìyá ẹ̀ rìn àárẹ̀ ayé ni ó rìn lọ tó ya wèrè àlọ́ lámilámi lọ́ fi ìyá ẹ̀ ṣe wọn rábọ̀ ẹ̀. Ẹ kíní ẹ̀ ló wà fẹ́ ti gbé pósí tó bá ti kú díẹ̀ kọ́ ṣe dáadáa fún báyìí, ó ṣàmà bó lóore jà ni. Bóyá ṣe náà nìyẹn tó bá Bukky Jesse jà, bóyá ṣe náà nìyẹn. Kò sẹ́ni tó ṣoore fún lórí social media tí ò bá wọn jà. Olórí olóhùn wẹ̀ ní tìǹ. Ìwọ tó yẹ pé wẹ̀nú òṣì ni ẹ́, ó wẹ̀nú wẹ̀tì rárá, wẹ̀nú òṣì. Ẹ wo lókun. Let me dey go. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Yèyé Mẹ̀ṣọ́ fẹ́ gbé mi tìrabà yìí. Ó dàbọ̀. Ṣó ti eyín? Ó dàbọ̀.